Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dànù mọ́, mo bẹ̀tù mẹ́tẹ́lẹ̀ kéègbè ìyẹ̀wò ọ̀kìn ó ní ẹsẹ̀ níjà bàbá òun. Ìgbà tí ó tẹ́lẹ̀ kẹ́tẹ́ wẹ̀wẹ̀, èmi kọ́kọ́ ọ̀fẹ́ jọ̀dọ̀fà ilé ọ̀la lọ́bí. Mo kápó, mo kájà, mo bọ́ta wẹ́wẹ́wẹ́, mo dànù mọ́, mo bẹ̀tù mẹ́tẹ́lẹ̀ kéègbè ọ̀la lọ́bí ní ẹsẹ̀ níjà bàbá òun. Mo ní kí ní ṣe níjà bàbá rẹ̀ gan? A ní wọn lọ́mọ pàpà kókó, mo bọ́ lọ́fìdì mú bàbá yìí délé, ó sọjọ́ mo ká ní kése abẹ́ ìjà o, ayé lè ní sàlẹ̀ ọ̀fà àkẹ́bàjẹ́ ńlọ́bọmọ ọlọ́fà mẹ́jọ jẹ́ ń jọ́sí lóyún jẹ́ pẹ́lú mọ̀ ńlá kájọ wọn lọ ní a fi ń pẹ́ pín ire láàárẹ̀. Ìkan ò gbọ́dọ̀ jù kan, ìkan jù kan lọ́fà, ìkan jù kan. Ogun ọba ní kóni lóró, ogun òkòràn rẹ̀ rí kó mọ̀ká. Mo bọ́ lọ́fà ìjọ wìnì àṣà ìmọ̀pé àṣà ìmọ̀kí ńlọ́dọ̀rí àgbàkodò níbi ọ̀la lọ́bí ọmọ ọ̀gbàrá ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí wọ́n ṣàlọ́fà níbi ọ̀la lọ́bí ìkànnì kankan láti òǹdòkun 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 òǹdòkun. Ìkànnì àpapọ̀ sí òǹdọ̀fà, ìkànnì ẹ̀mú màálù wọ̀lọ́jọ́ wa kó wọ́n dọ̀ gbẹ́gbá níbi ọ̀la lọ́bí èyí wọ́n pẹ́ ńlá sí tó ṣe náà lè dòkun. Wọ́n parọ́ fún ọ ní èyí ẹ̀ pa àgbò sí èlé dọ̀ọ̀sà èyí tẹ́ ẹ̀ mú màálù wọ̀lọ́jọ́ fún ọ̀nà lọ́dọ̀ gbàgbá òun ló dákùn lọ́fà tó dọ́mọ olùkọ́ ńlá tí ìṣubú láró ọ̀ọ́dẹ fún mi lómi tó rọ́bẹ̀ lọ́fà. Àlàó bọ́ọ̀bá lómi tó rọ́bẹ̀ lọ́fà ọ̀sẹ̀ fún mi ní ìwọ̀n abẹ́, ìwọ̀n abẹ́ dùdòmí ọbẹ̀ lọ. Àjọfà ní ìwọ̀n àwọn ọ̀fà, ìwọ lọ́fà, èmi lọ́fà, èmi lọ́fà, ìwọ lọ́fà, kí a bọ́ nulẹ̀ kájọ máa ń fa wọn abẹ́ ara wa. Òun lẹ́sọ̀ lọ́mọ lọ́fà mẹ́jọ ọ̀làlọ́mí ni lòótọ́ làrẹ lálọ́mí ọmọ àlejò tó kọ ìjàkadì lóró ọ̀fà àkẹ́bàjẹ́ olóbọmọ lọ́fà mẹ́jọ jẹ́ tóbi jẹ́ pẹ́lú mọ́ lákàjọ mọ́ lọ ọ̀sẹ̀ pín ire kọ́ ọ̀làárẹ̀ ìkan ọ̀gbọ́dọ̀ dùkàn ìkànnùkàn lọ́fà ìkànnùkàn ogun ọba ní kóni lóró ogun òkọ̀ràn rẹ̀ rí kó mọ́ka. Mo bọ́ lọ́fà jóhùn ìní ọ̀kí ọlọ́fà ló lọ́fà lálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù dá ọmọ ọba láfikún nílà láfikún láàlẹ́ ìsàlẹ̀ ọ̀fà èdè ọ̀kí ọmọ ayé ẹ̀yìn ọ̀fà ọ̀làlọ́mí mọ̀ èlò tó láre ọ̀.
Ladies and gentlemen. Ọlọ́lọ́mí o. Àlà àlà ọkọ̀ sọ̀gbọ́n ní àwọn ọgbọ̀n èdè ọ̀kìlá ọmọ ní ọ̀fà. Ọlọ́lọ́mí ọmọ àmásùn ní ó kọ ìjà káàdì lóró ó tọ̀ ọ̀fà. Ìjà ọ̀rẹ́ mi, málàmí níjà, ilé olùsáde, ọmọ pínrẹ́ láàrẹ ìwọ́ tún lọ́mọ olóhùn òdòdó ọmọ ajífẹ́gbé ṣeré ọmọ akọ́lẹ́sẹ̀ bí aláàrí.
Ladies and gentlemen, the wonderful fans of KS1 Malaika, the die-hard fan of King Sule Alao Adekunle Malaika, Golden Jubilee, birthday celebration comes in once in a year. The world celebrates you, Malaika. The world rejoices with you. The world is happy for you. Ladies and gentlemen, here is the king of Fuji music. Here is the king of Fuji music. Here is the lady of Fuji music. Here is my neighbor, original. Ladies and gentlemen, I present to you Alhaji King Sule Alao Adekunle Malaika.
All right. Ladies and gentlemen, give it up for Alayeluwa himself, the killer of Fuji.
Wàhálà, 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 wàhálà.
KSO Malaika to the world.
Are you ready? Ladies and gentlemen, welcome to the mic, Zazu!
Zazu!
Dr. Z.
Zazu! Zazu, please.
Portable.
Zazu! I live in a baboon.
I live in the zoo. I'm a baboon. Ladies and gentlemen, give it up for Portable.
Ready, ready.
Continue people on stage, please.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ ká jókòó nítorí Ọlọ́run, ẹ má dúró. Ẹ jẹ́ á jókòó nítorí Ọlọ́run, please.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.